For me, èèyàn kan lè máa bọ̀ láti anywhere in the world tó fẹ́ relocate wá sí America kó náà fẹ́ dúró sílé mi, kò possible.
Coming to America at that point, do you think it was a wrong decision?
It was a wrong decision.
Why tẹ́ ẹ ṣe choose Qatar over America?
Ní Qatar, ẹ kàn lè ní RP, resident permit, ẹ lè di citizen.
Wọn kì í fúnyàn ní.
No, they don't give citizenship. They can only renew your RP, resident permit. A ní family friend kan tó yẹ pé ọkọ ẹ̀ lose iṣẹ́ ẹ̀, ó gba owó lọ fi ṣe contract ní Nàìjíríà. Wọ́n di ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ mú sí Qatar. Tèmi máa wá sí Amẹ́ríkà 6 months, màá tún padà 6 months, màá tún lò bóyá 3-4 months ní Amẹ́ríkà, màá tún lọ. Gbogbo journey yẹn to and fro, it was just a lot. So ọjọ́ kan ní ìgbà tá a dé airport, ní immigration sọ fún mi pé, ah, àwọn máa revoke green card torí àwọn fún mi ní green card, mi ò make use of it, pé mo kàn travel lọ, travel bọ̀, travel lọ. But èmi like soft life tó wà ní Qatar ju Amẹ́ríkà lọ, torí bí mo ṣe ń wá yẹn, ah, mo rí pé bills ti fẹ́ yí wọn lọ́rùn. Bills, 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 bills. A lot of people dey work from paycheck to paycheck.